A lọ sọ pé a fẹ́ rí yín and ẹ mọ̀ wá lánàá kó tó dé ni.
Èèyàn tí ẹni yín nú ọgbà yìí tó bá ń sọ àwọn ọmọ náà mọ pa nú ọgbà yìí, ẹ̀yin ní number one.
Ẹ̀hẹ̀, so ló jẹ́ ká ránṣẹ́ sí yín. Ẹ fọkàn yín balẹ̀ o, ayọ̀ ni o, ṣe ti gbọ́ àbí ẹ̀yin girls?
Bẹ́ẹ̀ ni, Mr. Iko. Ẹ wo, látìgbà tá a ti dé inú school yìí, ẹ kò sí ẹni tó dáa tó yín. Ẹ ti dáa jù.
Ó sẹ̀ yé mi nígbà tẹ́ ní kò séèyàn bíi tèmi nú ọgbà yìí, mo á wò pé láì ṣe dé tẹ̀, èwo ni bọ́n ti máa ń dánù ràn wá nù, adá gan ni.
Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ mọ̀ pé nígbà tá a fẹ́ kúrò nílé, àwọn òbí wa á fi wọ́n sílé. Èmi àtàwọn tó kàn á rò pé ẹni tó tiẹ̀ dá sí wa ìta bá lè fi ṣe bàbá kẹ́ jẹ́gi lẹ́yìn ọgbà wa.
Ṣe rí àti fi mí sí bàbá ò le, ṣe bí kí n sì jẹ́ bàbá yín ni, àmọ́ kò kàn lè yọ owó ni. Kò sínú pé ẹ bá mi owó dà kò lè ṣe wọn pé inú séjì tí àwa náà ṣe, ẹ̀yin ọmọ ti kábọ̀dí tẹ̀yin náà sáwa náà, òun làwa náà fi làwa náà dọ́gbọ́n fi ń dọ̀tí ojú nù gbòó nù ọgbà.
Tó bá jẹ́ tìtòwó yẹn, ẹ gbé tì sẹ́gbẹ̀ẹ́. Ṣé bí bá ṣe ń wò yín, a mọ̀ wípé ìbílẹ̀ nìyí. Ẹ dẹ̀ máa ní àwọn àgbàlagbà tó jẹ́ pé ẹ̀yin náà ẹ fẹ̀yìntì, bẹ́ẹ̀ dẹ̀ ṣe wáyé tó máa mọ ewé àtegbò.
Ibi tẹ́ ti gba pẹnáìtì lọ tó yín nù. Ẹ kàn wò mí pé mo kọlà ni ewé àtegbò kẹ̀ láì sọ kó lóyún, àwọn náà mọ̀ ṣe lè ewé àtegbò, èmi ò mọ̀ kankan pé ewé àtegbò.
Mr. Iko, ẹ̀yin àti kọ́mẹ́dì yín ìṣá. Ẹ wo, ní ṣókí, nǹkan tá a fẹ́ lọ́wọ́ yín ni wípé a fẹ́ kẹ́ gbé wa rìn. Ẹ àwa náà fẹ́ mọ òun àgbà.
Ẹ mọ̀ bàmí kí n gbé yín rìn láì ṣe bí arútì. Ẹ ìṣàfọ́jú, èwo làbùrọ̀ mọ́ gbé yín rìn, ọ̀rọ̀ yín ò yé mi.
Mr. Iko, ẹ wò ṣe rí, òkú kì í papọ̀ mọ́ fẹ́ni tó bá fẹ́ wẹ̀ o. Gbogbo èèyàn ló mọ̀ ní school pé runs girl ni wá, àbí kí lẹ́ni mo sọ? Everybody knows na we be runs girls.
Ẹ kọ́ ló ń sáré.
Kò sẹ́ni tó mọ̀ ọ́nù campus pé olóṣó gidi ni wá, olóṣó ayé ni wá. Mo fẹ́ kẹ́ ẹ fọ̀nà hàn wá. Ẹ̀yin náà ẹ̀ wò ó ń sìn, ó ń jọ wá mọ́lẹ̀ lẹ́nìí, ó ń jọ wá mọ́lẹ̀ lọ́la, a dẹ̀ rí kókó. Ẹ́ tí yẹn bá tiẹ̀ fowó ròyìn gan, ó yẹ kó lè kọ́yàn lójú náà. Ewu làbúrò máa jọ wá mọ́lẹ̀ lójoojúmọ́ ká má rí kókó. Ẹ ó ti sú mi, ẹ fọ̀nà hàn wá náà. Ẹ àwọn náà fẹ́ máa wọṣọ gidi, a fẹ́ máa ṣe irun gidi, a fẹ́ máa wà, a fẹ́ máa be happy, a fẹ́ máa wá right cars, a fẹ́ máa lo good phones. Ẹ ṣàánú fún ọ̀nà Mr. Iko.
Ẹ wò, tiyín tiẹ̀ kọ́ là kọ́kọ́. Ẹ àmọ́ ẹ má bínú o, ṣé gbogbo àwọn tí wọ́n ń gbé yín lọ gbé yín bọ̀ tán jàn yín mọ́lẹ̀, ṣé wọ́n yẹn fún yín lówó ni? Àmọ́ èmi tẹ́ni mọ́ gbé yín rìn yín sí, èmi ẹ ṣe bí arútì, wọ́n sì ṣe Julius Berger tábà pé ọ̀nà ẹ̀ yìí sì ṣàfọ́jú, so ọ̀nà bó mọ́ àfẹ́ mọ́ mú yín rìn lọ káàkiri.
Ẹ wo Mr. Iko, nǹkan tá à ń try láti sọ ni wípé a fẹ́ kẹ́ gbé wa jáde, ẹ mú wa mọ ohun àgbàlagbà, ẹ̀yin náà ṣàmọ iṣẹ́ tá à ń ṣe, olóṣó ayé ni wa, bọ̀ à ń jáde. Nǹkan tá à ń try láti sọ ni à ń sọ fún yín pé a fẹ́ ṣoògùn owó o, a fẹ́ ṣe oògùn tó jẹ́ pé tá a bá gbé ara wa jáde gan, tá a bá ṣeré pẹ̀lú ara yìí, ó máa make owó fún wa, wá lè fún yín lówó wọn 500 tá à ń fún yẹn kò ń ṣòwò mẹ́rin, a máa fún yín lówó gidi, àwọn náà fẹ́ máa jù, a fẹ́ máa slay ní Instagram.
Ẹ ṣé báyìí ṣe wà ń sìn, tí bá fún yín ní káàkiri, ṣẹ́yìn kò ní bí happy ni? Ṣé ni yóò ní dùn ni? Ẹ máa lo mọ́tò ọlọ́yẹ, ara yín máa máa tu tó máa máa fresh.
Ẹ wo Mr. Iko, nǹkan táwọn kejì mi try láti sọ ni wípé ẹ̀yin náà pípa tá àti lówó rárá, à ń fún yín ní nǹkan, ẹ̀yin náà mọ̀. So tẹ́ bá wá mú wa jáde, tá a náà the biggest girl nínú campus, tá à ń ride big cars, tá à ń wọṣọ tó wà, tá à ń ṣe irun tó wù wá, kí lẹ expect a máa ṣe fún yín?
Ẹ òótọ́ ni nǹkan tẹ́ ẹ sọ, torí pé ọmọ gidi ni. Ṣé pé bẹ́ẹ̀ ṣe wà yín sìn, ká ní gbogbo ẹ̀ kàn tún ṣe jù báyìí lọ, ẹ lè fún mi ní ọkọ̀ lọ́kọ̀ tèmi gangan, tí ó sì máa lo epo, tí ó ní táyà, tí ó ní ọ̀nù.
Ẹ má worry, mọ́tò tó máa rà fún yín máa ní AC, kò ń ṣe tó fẹ́ ẹ wò, tó bá tún yá gan, a lè change sí tó ń fò lókè, ẹ̀yin gan lè máa fò lókè.
Kódà a máa ra mọ́tò fún yín, a tún máa wá change iṣẹ́ ọwọ́ yín gan.
Irọ́ ni, ẹ tún lè bá ń wáṣẹ́ gidi. Ah, kí wọ́n á mo lè ṣe fún yín o. Ẹ̀yin náà sì mọ̀wọ́ wẹ̀, wọ́n sì lẹ́ni tó bá mọ̀wọ́ wẹ̀ ní ó bá gbà jẹun. Ah, ẹ fún mi lọ́jọ́ 2 sọ́jọ́ 3, èmi náà fi bá yín náà ṣẹ́ gbòòrò nígbà yín wá wọn ẹ kò sí wí kò sí gbò tí ẹ̀yin náà mọ̀ fi ṣe ìgbáradì fúnra yín. Ṣé mo pé ẹ sọ fún mi tẹ́lẹ̀, ẹ sọ fún mi, èmi ò bá yín. Kókó nǹkan tẹ sáfẹ́ ni pé ẹ̀yin náà fẹ́ bá gbà mú, ẹ fẹ́ ṣe bí àwọn yòókù yín kẹ́yìn náà máa lọ́kọ̀.
Jẹ́ kó tẹ́ ẹ lọ́rùn.
Déjì dé a ẹ máa gbà mí torí Ọlọ́run láìsí lóru kéèyàn máa sùn lẹ́nu iṣẹ́ báyìí máa wẹnu wèrè bóyá dàbí kẹ́tù. Ah, kí ni sọ̀wọ́ wèrè?
Ọwọ́ mo pè ọ́, wàláì, mo lálàárúwo ni. Ó kú dẹ̀dẹ̀ kó tẹ̀ mí lọ́wọ́ báyìí, ó kàn jí mi.
Wèrè ni ọ́ ṣé torí pé mo jí ọ lọ fò gírì tó bá ṣe pé wọ́n pè ọ́ lápẹ̀tà àbí wọ́n pè ọ́ lójú oorun.
Kí ló dé? Mi ò ní gbọ́, mi ò ní gbọ́, mi ò ní gbọ́.
Ọ ní gbọ́. Kí ni ìṣòro rẹ tó ń sùn lọ́sàn-án gan lẹ́nu iṣẹ́ náà?
Kò ṣiṣẹ́ ńgbà tí yóò tó wá ṣiṣẹ́, àlá tí mo wá láwá jọ mọ́rọ̀ owó tí mo dẹ̀ ronú owó tẹ́lẹ̀.
Mo kàn sí pé kí gba owó báyìí ló jí mi, mo fẹ́.
O lálàá rí kíni?
Àlá olówó.
Àlá olówó. Ah, mo dáràn Dèjì. Ẹ dákun, kí ni òyìnbó yọ̀ ná?
Sọ́ọ̀tì.
Sọ́ọ̀tì, ọtí mi bó yọ, ọtí sọ́ọ̀tì báyìí.
Èmi ò lè sọ́ọ̀tì.
Ah, àlọ́ ọtí mi bó yọ báyìí. Ṣé o ò gbórin òbé ni? Òbé kan ní pé ẹni rówó e lójú àlá tó ń dunnú, ẹni kò tẹpá mọ́ṣẹ́ ẹ̀ nítorí ebi, ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa, ọ̀rọ̀ e lójú àlá.
Gbogbo nǹkan kọ́ ni èbú adé ṣàlàyé fún mi báyìí ni báyìí ni o.
Láì yẹ kó bóyá mo ṣàlàyé fún ọ, kò yẹ kí làákàyè tiẹ̀ sọ fún ọ pé ẹni tó gbowó lójú oorun o, ó lè mọ́ rówó gbà lójú ayé o.
Àwọn lè rí gbà o.
Wo ọ̀rọ̀ gidi lèmi bá wọn pàkúta sọ̀rọ̀ tèmi jáde. Ẹ̀yin wá ẹ ọmọ ẹ skul tí èmi ti ń ṣe ẹ̀yìn tí mo ti bá wọn sọ ọgbà, àwọn ọmọ kan kan ṣàyédé kóra wọn jọ sọmọ pé àwọn obìnrin oríṣiríṣi níbẹ̀. Kò ń ṣe gbogbo àwọn ọmọ tán wá léwé náà ni wọ́n wá. Àwọn kan wà, wọ́n máa ń ṣe oṣooṣo free, àwọn kan wà science student. Wọ́n kóra wọn wá báyìí.
Àwọn ṣàṣàkùṣàkù.
Olórí burúkú ti pẹ́ gbòòrò bíi tó bá àwọn ọmọ ṣàṣàkù ní lóòótọ́.
Ṣàkùṣàkù.
Mo wá ní irú ìrànlọ́wọ́ wo ni mo lè ṣe fún wọn. Wọ́n wá bá mi, wọ́n wá ní pé àwọn kan wà táwọn jọ máa ń pàdé ní níbi ilé ìgbafẹ́ club. Wọ́n ní àwọn yìí ń pé àwọn sì ti jọ wà tipẹ́, àwọn kàṣà yìí tán gbé mọ́tò dé. Àwọn bá wò gbà níbo lẹ ti rọ́kọ̀, wọ́n sà ṣe Bugatti sáwọn, wọ́n bùgá sáwọn. Mo ní ah, tọ́ bá wá Bugatti yẹn iná ṣe ayéfẹ́lẹ́ fún wọn. Nígbà tí wọ́n wádìí, wọ́n wá sọ pé àwọn mínísítà, àwọn gọ́fúnà àti gbogbo àwọn olóyè lóríṣiríṣi, pé àwọn ni wọ́n ń tọ́jú wọn, tí wọ́n gbé mọ́tò fún wọn wá ní à níbo ni mo ti mọ́lé babaláwo tí mo lè mọ àwọn lọ wá ní à babaláwo kẹ̀, wọn ò mọ́lé babaláwo kankan. Wọn ò pé kí ni mo lè ṣe, wọ́n sà ní kí bá wọn wá ilé aláwo. Mo wá ní mo ti wá fún wọn lọ́kàn balẹ̀ pé ń bá wọn wá. Mo wá wò ah ipe Dèjì Dèjì Dèjì, irú ìlú yín o, dákun, ẹ̀yìn aláwo wo ló mọ̀ nílùú yín tó gbóná tó lè bá wọn ṣe kinní, àbí kó fún mi ní nọ́mbà bàbá Ẹlẹ́bùbọn lóṣogbo, bàbá àràbà gbogbo Ọ̀ṣun?
Fátómilọ́lá ni Ẹlẹ́bùúbọn kọ́. Ṣé látọjọ́ tí o ti rí mi, èmi rìn, èmi àtàwọn babaláwo jọ rìn rí? Ṣé èmi àti wọn jọ rìn rí? Àjíṣà wà ń Kòròdú, ò béèrè wọn.
Ẹ ṣé mi máa jísà, ṣé ọmọ ní nọ́mbà jí?
Lọ béèrè ní Google.
Ah, ó yá, mú fóònù nọ́mbà.
Èmi ò mọ yẹn kankan tó jọmọ́ alẹ́ aláwo. Tó bá ti jọmọ́ aláwo, mi ò mọ ọ̀nà kankan tó jáde sọ́dọ̀ wọn.
Ah, ooo, kí ni mo lè ṣe o? Ó dá dóná, ṣé kò sí ẹ kò sẹ́ni ó lè kò sẹ́ni tá a lè rí bó tiẹ̀ jẹ́ pé ká gbà yẹn sọ ma pé kò ṣe gbogbo èèyàn tí ń tẹ làpí nìkan ló ń ṣaṣẹ́. Àwa náà iṣẹ́ ti dé báyìí tá a sá o. Ṣé a lè mú ọ ká wé kinní fún ọ kọ dàbí àwọn India man?
Àṣà bẹ́ẹ̀, àwọn àṣàrò kan.
Irọ́ àǹtáàpù ni wèrè màá lélẹ́yìí kẹ.
Sọ pé India.
Dákun, gbẹnu sọ̀hún jáde. À ń sọ̀rọ̀ pé àwọn kinní tọ́mọ ṣe babaláwo fún yàn ní India, ọ sọ pé Shahrukh Khan.
Èmi ò tiẹ̀ lágbàlagbà kan. The only thing tí mo rò ní wípé mo máa ń wo àwọn àgbàlagbà yẹn nínú fíìmù bíi Yínká Quadri, Lálùdé, Alápinni Òòṣà. Màá kàn wà lẹ́wọ̀ ìkànnù wọn ni nǹkan ọ̀fọ́nrán ọ̀fọ́nrán, ìdàrọ̀ ìdàrọ̀ ìdà girigiri lẹ́ẹ̀kúlé fẹ̀.
Ah ah, dúró bí tọ́ bá dé, dúró bí tọ́ bá dé. Àwòdì. Sọ́ọ́tì pàrọ̀ memory card yẹn nísinsìnyí. Ṣé bẹ́ẹ̀ ìwọ làjọ sọ̀rọ̀? Níbo ló ti rọrùn lálùdé?
Ṣebí wọ́n ló ní ṣebí ọ̀rọ̀ oníṣàwà náà lè
Ó tán o, ó tán o, ẹ̀wò tá a wà lọ Sókótó. Àṣẹ́mi lápò kò nídìí ká máa wáyàn kiri mọ́. Ẹ ṣé àbí ká dọ́gbọ́n ká ṣe ìwọ náà ká wábì kan kókó jẹ́ pé wọ́n ló dá wọn lókun. Àmọ́ máa wo a wà kun irun rẹ̀ sí funfun. Eyín rẹ̀ yìí bó láti wá sí sáà níyọ gbogbo ẹ̀ sọnù báyìí.
Má sọ bẹ́ẹ̀ mọ́ ò jọjọ. Tó bá fẹ́ ṣe business, ọ̀rọ̀ business ọ̀tọ̀, èwo ní kankan gbogbo yín mi. Èmi ronú sí àwọn pẹ́ńsù táwọn òbí máa fi ń kun ojú, kí n máa fi sísàlẹ̀, nǹkan fi kìíní sìgá, nǹkan fi kún ni, nǹkan wà nípò mọ́ ẹ̀jẹ̀ báyìí tí action máa bọ́, nǹkan máa ṣe gbogbo ẹ̀ fún wọn.
Ẹ wá o. Tọ́ ọba lọ dá wọn lóhùn dáadáa, hey hey, kí sí tí ń kọ́ àwọn ọmọ ọlọ́mọdé tí ọ wà gba penalty lọ tróyún o. Àwọn ọmọ wọn lè kó wa lọ sí Africa side pé ká lọ pa generator bẹ̀ wọ́n ná àwọn ọmọ ọlọ́mọ tó ti mú kókó iná gbó tí ó pàdé lójú èmi àti ẹ yóò tó 1 million.
Side ọ̀dọ̀ tiẹ̀, no, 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 má sọ bẹ́ẹ̀ mọ́. Side ọ̀dọ̀ tiẹ̀ ní kò dì mú. Èmi máa wà ní level ẹni tí Ọlọ́run ti gbà fún tán. Ìwọ wà level àwọn ọmọ student báyìí.
Ẹ kú kàlẹ́ sà. Ẹ̀yìn wọ́n kó wa wá, wọ́n ti ròyìn yín fún wa, wọ́n sọ pé ẹ ti bá àwọn èèyàn ṣe lóríṣiríṣi.
Mo mọ ogun tí ń ja èèyàn ọmọ wọ̀nyí, ẹ nílò owó.
Ẹ wò, wọ́n ríran, wọ́n ríran.
Ibi onílé bá fojú ọ̀nà sí ìlàlejò òótọ́ àgbọ̀ngbọ̀njú ń tewúrẹ́ àkọ́yà kó yọjú máa gbé yín.
Oyè ojú ògbé ọ.
Oyè ojú ó máa gbé yín.
Èwo ni èpè?
Ara acting náà ni.
Ẹ ìgbà tó ní
Ṣé wọ́n máa sọ pé wo lè pè lójú àwọn èèyàn ni? Ẹ bá ti ní ẹ máa ń ṣépè fún ọ sáà máa sàmí kó yọjú ó máa gbé ọ.
Èmi kó yòjó máa gbé wọ̀ náà.
Kó yọjú ó máa gbé ọ.
Dundee Bí iṣẹ́ dé ọmọ aláṣẹ tí n bá ti fẹ́ kó wọn wá báyìí, wọ́n dákun ò bá ti sọ ni o.
Tó bá ti yọ síbí.
Nílé ayé mẹ́wàá ṣẹlẹ̀ lábẹ́
Ẹ kú yòókù, ẹ pẹ̀lẹ́, ẹ lẹ ẹ bàbá ń bọ̀, wọ́n dá yàn lóhùn lọ́wọ́ ni, ẹ pẹ̀lẹ́.
Mr. Iko, ṣé o ṣàṣùwọ̀ pé ibi tó mú wa wá ìkọ̀nfàmù ni?
Ah, kí ni wọ́n ṣe wọ ọmọ soso ń dì yìí ná?
Mo tẹ̀ jẹ́rìí ohun ò lè fún wa lóko.
Sẹ́rí bàbá bàbá mi bọ̀, bàbá mi.
Aláàánú ò lè lé ní ọ̀la bàbá àgbàlagbà alágbẹ̀dẹ ògún rọ́kẹ́ ọ̀tàfà kan ọ̀tá tí ẹni sàn. Èmi tí mo dénú gbó, mo dolú gbó, mo dénú ọ̀dà, mo dolú ọ̀dà, mo dé palapala, mo délú òṣùṣù, èmi tí mo ta fà kan ṣoṣo ẹgbẹ̀rún kó ló pa.
Ẹ mọ́ sálọ, ẹ bólà kọ, ẹ mọ́ sálọ.
Ẹ ṣe sùúrù, ẹ lè rí, ẹ lè rí èmi nǹkan mo rí. Ẹ kú ìjókòó. Kí ò sí òkìlẹ̀ báwa ẹ̀yìn ọmọdé mọ̀mọ́.
Ẹ bàbá. Ṣé bí àwọn ọmọ ososo ń dì tí mo ní wọ́n wà níléèwé ọ̀dọ̀ mi tí mo ṣàlàyé fún yín pé àwọn ni mo kó wà yẹn sì tún béèrè.
Èmi náà wò pé ẹnu oníkàn báyìí la ti gbọ́ pọ̀n.
Ẹ wo bàbá, bó ṣe rí gẹ́lẹ́ ni Mr. Iko ṣe sọ yẹn. Ṣé irú àwa tẹ̀ ń wò níwájú yìí, olóṣó ńlá ayé ni wá. Nígbà tí mo wá explain bí gbogbo situation of things ṣe ń rí pé a kàn ń jáde ni, à ń rówó pa, òun ló wà ní à. Òun lẹ́ni ní mo sọ pé àwa tá a dẹ̀ jẹ́ tòun à ní mú kíkan. Ṣé rí bá ṣe wà, bá ṣe lọ́jà tá kún lẹ́yìn nǹkan wájú yìí, tá a bá jáde, tó bá gbọ̀n wá tinú tẹ̀yìn tán báyìí, lọ́jọ́ 2,000, ọjọ́ 2,500, ọjọ́ tá a pa jù ní 3,000.
1,500 ńkọ́?
Níbi tí àwọn ẹgbẹ́ wa kan dẹ̀ wà ní gbòòrò tí wọ́n hot, tí wọ́n ò níwájú tó wa, tó ń lẹ́yìn tó wa, tó yẹ pé nínú Bentley lẹ máa ti rí wọn.
Ọlọ́run.
Irun, ẹ wo irun tó wà in vogue lẹ máa rí lórí wọn. Ẹ má yẹ kó yà yín lẹ́nu pé gbogbo nǹkan tá a tò sára ya yá ni o. Títí kan rojú eléyìí ó ya dé bíbà yìí nílẹ̀ ni.
Packaging ni.
Ẹ wo lọ́rọ̀ kan, bàbá fẹ́ upgrade.
Bẹ́ẹ̀ ni bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Becky sọ, ẹ lè bí nípa àwọn tí ò tó wa ní club, àwọn small small girls, tẹ bá rí big car tí wọ́n ń ride, bàbá, àánú àṣẹ yín, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú àwa náà fẹ́ upgrade, bàbá ẹ ṣàánú wa.
Bàbá, tẹ́ bá fi lè ṣe kó rí bẹ́ẹ̀, ah, ẹ̀yin gan ẹ̀ ní kábàámọ̀, ẹ̀ ní kábàámọ̀ pé ẹ̀ mọ̀ wá bàbá.
Bàbá, ẹ jọ̀ọ́ ẹ ti help ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀yin náà bóun ni ò bá tiẹ̀ ṣe jẹ́ ẹ kí nǹkan òde wọlé sí ibà kí ní káàkiri náà lélẹ́yìí bóun ni yóò bá ṣe dùn tó.
Káàkiri yẹn náà tún fún yín jẹ́ ń bẹ̀gbẹ́ ń Ẹ gbádùn.
In fact, ẹ gbádùn wa Ọlọ́run.
Irọ́, ẹ wò eléyìí tí a béèrè ní kí ẹ mọ́ jẹ́ káwọn jẹ nǹkan.
Àwọn tí fáwọn olóòkà ayọ̀ náà mọ́ tí Ọ̀rúnmìlà wọn ò lè jàròkù mélòó mélòó rú wọn tá a sì tọ̀ sẹ́pà wòlé rẹ̀.
Ah, mélòó.
Tọrọ wọn dayọ̀.
Ah, mélòó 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 la fẹ́ wí, mélòó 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 la fẹ́ sọ.
Ọ̀kàrí.
Irọ́, bàbá béèrè ọ̀rọ̀ ni mo ti gbọ́.
Èyí tó bá wà nísìnyí lélẹ̀, ẹ má
Sẹ́ẹ̀rí níwọ̀n àgbàdẹ ẹ ti dọ́dọ̀ mi, ẹ kọ́kọ́ máa ṣe báyìí. Ifá mo lọ́dọ̀ òrùn tó sọ Ọ̀rúnmìlà lọ́dọ̀ òrùn tó sọ ògún lòlò tó sọ dá ẹdẹwé ọlásàn mẹ̀mẹ̀mẹ̀, ẹdẹwé ọlásàn yọyọyọ, ọkùnrin yóò máa bò yín ni.
Dákun máa wo ìgbé ìkópa kíni.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Wọ́nrán wọ́nrán ó di wọ́nrán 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 yún ló bẹ́lẹ̀ dá wọn mọ́.
Ẹ dákun bàbá, kí ló dé tó jẹ́ pé wọ́nranwọ̀nran ló bá ẹlẹ́dàá tí wọ́n mú?
Wọ́nrán wọ́nrán kọ́ ló bẹ́lẹ̀ dá yín mu, wọ́nrán wọ́nrán ọ̀rọ̀ kan ní odò Ifá ni.
Ẹ̀hẹ́, torí mo rí i pé njọ́ ni tí mo wá bí tí mo bá ọmọbìnrin bíi tiwọn, ifá tẹ mo pé bẹ́ẹ̀ ṣe gbé fàjọlẹ̀ kan sọ pé nǹkan tó yọ lódù fáyé ni pé ọ̀fàyàn fàyàn ifá ló ní nfọ̀ ọlọ́yàn o, ọ̀fàyàn fàyàn, èmi ti wá rò pé bóyá.
Eyín kọ́ ló bẹ́lẹ̀ dá wọn mu.
Ẹ̀hẹ́, wọ́nranwọ̀nran ló kí wàá ní mo jẹ búrẹ́dì kò lè fún.
Ẹ bọ́ sọ́jà, ẹ lọ wá àkíkè tó bá bójú yín mu tẹ́wọ̀n ilé ìbò pè ń pàwùdà, èyí tó bá bójú ehun kálukú yín mu lẹ́ lọ wá wá tẹ́ ẹ bá ilé wá dé bí èmi ọ̀ parí iṣẹ́ kan sí yín. Tẹ́ ẹ bá ti fẹ́ máa lọ bí ọjà yín tẹ́ ẹ máa ń lọ lálaalẹ́ ohun tẹ́ ẹ ń pè ní kílọ̀bù, ẹ kun àtíkè sójú ọmọkùnrin kọkùnrin tẹ́ ẹ bá lè fojú kàn, ohun tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ rẹ̀ ni ó máa fún yín.
Ẹ wo bàbá, ẹ tún kó kù. Ẹ wo wèrè yìí kò tó jókòó tó mú wa wá yìí, gate man school wa ni, kò sí báyẹn fẹ́ jáde, a máa bá a pàdé.
Kó má tẹ̀ ló bá ṣe jẹ́ fún wa.
Ẹ sọ̀rọ̀ ayé délé àtẹ bá fẹ́ jáde ńgbà náà kémi sákò lẹ́nu gé.
Ẹ ti wá bí táwọn olówó bá dúṣọ̀ sí kẹ́ ẹ tó kù. Ó yẹ kó yẹ bá béèrè tọwọ́ tòsí báyìí lẹyẹ ilé fi kórè wálé, ẹ máa kówó wọlé ni. Ibi ńláńlá báyìí wọ́n pa màlúù sí, owó ńláńlá lẹ́ máa kó wọlé.
Àṣẹ, àṣẹ o, àṣẹ Èdùmàrè.
Ẹ fọkàn ara yín balẹ̀ báyìí. Níwọ̀n ìgbà tẹ́ ẹ ti dọ́dọ̀ mi, nǹkan kékeré láàsì, àmọ́ yóò ná yín lówó.
Owó.
Mẹ́rin báyìí.
Bí èlò bàbá?
Owó ọ̀hún pọ̀ díẹ̀, 25,000.
Bàbá, chicken change.
Ah, ẹ àmọ́ bàbá, ṣé owó tẹ dárúkọ nísìsiyìí ṣé fún gbogbo wọn àbẹ̀yàn kan?
Gbogbo wọn 25,000.
Ah, ní 25,000.
Èmi ṣe bówó bá ṣe mọ ní ogún mọ ní oko mọ́ dàbí gbà tó gùn wá nífẹ̀ẹ́ ṣiṣẹ́ dáadáa.
Bàbá Ikò, kí ni stress ẹ̀ náà?
Ó jẹ́ kó sọ̀rọ̀ náà.
Ó ga o. Lóòótọ́ ni mo sọ fún yín pé àlówó. Wọ́n ṣe rí 25,000 nígbà táwọn máa fi jọra mọ́lẹ̀ bí ẹ̀ẹ̀mejì lẹ́ẹ̀mejì.
Lẹ́ẹ̀mejì.
Bàbá ẹ má wọ̀
Kí ni ₦25,000? Ó kéré nǹkan tó lọ.
Ọjọ́ agbọ́n bá ta ní lóró rẹ̀, wọ́jọ́ agbọ́n kò bá ta ní lóró rẹ̀ bá kòkòrò kan péré ìtọ́ka aṣọ kan kó gbọ́dọ̀ sún méjì ọjọ́ ta ní pẹ́pẹ́ bá ta ọlọ́gàn ìlọ́rùn ọ̀pẹ ní ìjọ àkí ọwọ́ rẹ̀ ńlẹ̀ ẹbí ti bá kúkú apá tí kí èrò lọ. Ìwọ súnmọ́ kẹjọ wọlé nísìnyí kí wọn náà kọ́ wọlé tí kí máa gbọ́ ká ká ká.
Kí n wọlé.
Kí máa gbọ́ ká ká. Ẹ ká má pààrọ̀ ògùn nínú yín, ta ló fẹ́ tẹ̀lé mi o? Èmi ò ráyè kí n ta ló fẹ́ tẹ̀lé mi.
Ẹ má worry bàbá, màá tẹ̀lé yín.
Ọ̀yá àdùnkún.
O máa gbọ́ sáǹdì. Yé, ọmọ ẹ ti pa mí.
Bàbá ni máa mú o.
Jẹ́ kó rí ẹ pé o. Bàbá yà lọ mọ́kànlá o. Bàbá lè máa mú o. Lọ mọ́kànlá, lọ mọ́kànlá.
Bàbá ni máa mú.
Bá ti máa exhaust bàbá yìí ṣe ẹ̀rọ ìgbà ìgbà. Ìgbà tá a bá dé lọ́nà.
Bàbá yẹn jẹ́ kí n sùúrù. Ẹ wá ń bí tó bá lẹ́mìí ni kó lọ́dọ̀ bàbá àwọn ẹ tẹ̀sí lọ sọ́dọ̀.
Jẹ́ òjò pé yẹn lọ bá wọn jà.
Kí ló máa ń ṣí ẹ̀
Lọ bá wọn, lọ bá wọn.
Tó bá ti lẹ́mìí ni kó lọ́dọ̀ bàbá nù yín o. Ọmọ bàbá yẹn lè pààyàn.
Mr. Iko go there.
Ọmọ.
Olórí burúkú ni gate man yẹn. Mi ò mọ̀ pé mo rí ṣe tó bá. Jésù. Bàbá yẹn mi jẹ́.
Tí ẹ bá lè rí bàbá yẹn gbẹgbẹrẹ bẹ́ẹ̀ yẹn, kò ní mọ̀ pé nǹkan tó wà lára ẹ̀.
Kò yí sí rárá. Kó lọ́ọ́ ṣẹ̀jẹ̀ kó ṣiṣẹ́ ní ti tèmi báyìí. Kí n má ṣòfò ara.